Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yíjó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀ra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Làákí ara lé, ẹ káàbọ̀ làákérò ọ̀nà. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa, mo kí yín káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìṣẹ̀lẹ̀ Ńlá, lórí ìkànnì BGI, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ǹjẹ́ mo fẹ́ ké sí yín kẹ́ ẹ bá mi pe alára, kẹ́ ẹ bá mi pe àwọn ajérò ọ̀rọ̀gún tilé àga, ká wá nǹkan ká fìdílé tàbí ká fìdílé nǹkan bá ṣe mọ́ ọ tẹ̀síwájú lórí ètò wa lónìí. Ṣùgbọ́n ohun tó ṣe kókó jù nínú tí mo fẹ́ rán wa létí ni pé táwọn èèyàn wa tí ẹ bá gbàgbé, ẹ rántí wípé níwòyí ọdún tó lọ, ọ̀rọ̀ kan ń bẹ tí à ń yànnàná lọ́wọ́ lórí ikú tó pa arákùnrin Timothy Adégòkè. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà, ǹjẹ́ mo kí ẹ̀yin èèyàn wa kú ọdún tuntun, ẹ̀mí ó ṣe púpọ̀ rẹ̀ láyé. Ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ rántí nǹkan kan. Lóòótọ́ wọ́n ní ibùgbé ìkà láyé, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù ni pé ọ̀tá fàsókè tó yí dó borí, bára ayé kan ò bá rí tọ̀run wò. Ilé ayé ilé asán, ilé ayé kì í ṣàwà lọ. Gbogbo wa tá a wá sílé ayé là á padà. Àwa torí gbọ́dọ̀ torí pé bílé ayé ṣe dùn tó, ká mọ́ fi tiwa ní ọmọ ẹlòmíì lára tàbí ká mọ́ pa àwọn ènìyàn lẹ́kún. Ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù ni pé ẹ mọ̀, wọ́n ní a lè gbin àlùbọ́sà ká kẹ́fọ̀ọ́. Ohun tó ní kálukú wa bá ṣe, òun ló ní kálukú ó gba èrè rẹ̀. Tá a bá rántí, tá a bá gbàgbé, ní ọjọ́ 15 àtọjọ́ 16 oṣù kọkànlá ọdún tó lọ, nígbà tí a lọ sí ilé ẹjọ́ lọ́ṣogbo níbi tí wọ́n ti ń ṣe ètò ìdájọ́ ikú tó pa Timothy Adégòkè, tá a bá gbàgbé, a ó rántí wípé lọ́jọ́ náà lọ́hùn, ìyá Adépèlé yànnàná àwọn nǹkan kan, a sì fi Ọ̀rọ̀ náà tì síbì kan, èyí tí wọ́n ṣe kí ni, èyí tí wọ́n tún wá sún ìgbẹ́jọ́ náà síwájú títí di ọjọ́ 2 oṣù kejì ọdún tá a mú yìí. Ṣùgbọ́n mi ìfẹ́ kó dàbí pé ẹ̀yin èèyàn wá mọ̀ wò ó pé àkókò náà ti tó, torí bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ, ó yẹ kẹ́ ẹ jẹ́rìí wa pé ìkànnì BGI kò sí ní tó ṣẹlẹ̀ tá a fi ní tó yín létí. Ọ̀rọ̀ wa, wọ́n ní ológìní gorí àjà, ojú rẹ̀ kálé ó ká oko, bẹ́ẹ̀ la ṣe rí. Bí nǹkan bá ṣe rí láṣẹ mọ́ fi tó yín létí. Ṣùgbọ́n kí n tó kí n mọ́ ìtí ìfọ̀rọ̀gùn, kí n mọ́ mú òpó lọlé olóró. Orúkọ tèmi ni Ọlálékan Ìgè. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé bàbá wa, wọ́n sọ fún wa lórí ètò tí wọ́n ṣe lánàá wípé ó ṣeé ṣe káwọn ọmọ sí ń tòsí fún ìgbà díẹ̀, wọ́n sáré rìnrìn àjò ni. Elédùà yóò bá wa ṣọ́ wọn lọ ṣọ́ wọn bọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó dá yín lójú wípé kò sí bá ṣe rọ́mọ ọba tá à ní rí dànsákì lára rẹ̀. Ohun tó ṣe pàtàkì tó fi mú wa tá a kò fẹ́ fi ọ̀rọ̀ kan tó yín létí nípa ìgbẹ́jọ́ tó ń lọ nílùú Òṣogbo náà ni wípé a rí àwọn àpilẹ̀kọ kan láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ bí alukoro fún Dr. Ramon Adédoyin. Ó yẹ kó dá yín lójú wípé bí ètò ẹjọ́ yìí ṣe ń lọ, ó ti fẹ́ tẹnubọpo. Bẹ́tò ẹjọ́ náà sì ṣe fẹ́ tẹnubọpo, a ó rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ làwọn èèyàn mọ̀ gbé. Ṣùgbọ́n ká má bàa jẹ́yìn èèyàn wa nítàn mọ́, a gbọ́dọ̀ mọ fọ̀rọ̀ náà tó yín létí bó ṣe ń lọ. Ṣùgbọ́n nǹkan tí alukoro wọn wá sọ yìí, ìyẹn alukoro Dr. Ramon Adédoyin, àpilẹ̀kọ tí wọ́n kọ jáde, òun ló wá jẹ́ nǹkan tó mú ọ̀rọ̀ sùnùkùn wá tí gbogbo wa sì gbọ́dọ̀ fojú wò dáadáa, torí wípé ó dá mi lójú pé kò sẹ́ni tí wọ́n fún lọ́kọ́ tí ò ní roko sọ́dọ̀ rẹ̀. Màá ka àpilẹ̀kọ yìí, ṣùgbọ́n bí n bá ṣe ń kà á, àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́yìn náà mọ́ bá mi ṣe àgbéyẹ̀wò rẹ̀, nítorí wípé ó dá mi lójú pé bí ọ̀rọ̀ náà ti ń lọ látilẹ̀ lẹ́yìn gangan bá wa lọ lórí rẹ̀. Tẹ́ ẹ bá rántí ilé ẹjọ́ tí wọ́n lọ gbẹ̀yìn nínú ọdún tó lọ, a rí pé ńgbà tí akọ̀ròyìn wa, ìyẹn Ọ̀gbẹ́ni Rabila, tó mú àbọ̀ wálé, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ló tún jẹyọ. Gẹ́gẹ́ bá a sì ti mọ̀ wípé olùgbẹ́jọ́ ẹni tó ṣaláìsí, ìyẹn bàbá Fálànà, wọ́n béèrè fún àwọn nǹkan kan tí ìyá Adépèlé sì fàṣẹ sí wípé kí àwọn olùgbẹ́jọ́ Dr. Ramon àti àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn kí wọ́n pèsè àwọn nǹkan báyìí, kí wọ́n kó wá sílé ẹjọ́ kó tó di ọjọ́ náà. Ṣùgbọ́n ṣe ni láàánú wípé kò sí èyíkéyìí nínú wọn tó lè mú àwọn nǹkan tí wọ́n béèrè náà wá sílé ẹjọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ́ bá mi ká lọ lórí ètò báyìí. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ wá gbọ́ àpilẹ̀kọ, ìwé àpilẹ̀kọ tí olùpolongo Dr. Ramon Adédoyin tí wọ́n kọ jáde lórí ẹjọ́ tí ó tẹ̀síwájú ní ọjọ́ 2 oṣù kejì ọdún tuntun tá a wà yìí, ìyẹn ọdún 2023. Báyìí lọ̀rọ̀ náà ṣe lọ. Wọ́n ní ẹni tó jẹ́ bí olùpolongo ìròyìn fún Dr. Ramon, tí orúkọ rẹ̀ ń jẹ́ Dr. Kúnlé Awójódù, Dr. Kúnlé Awójódù. Now, báyìí nǹkan tí wọ́n kọ rèé, wọ́n ní the director of media and publicity of Dr. Ramon Adédoyin, Dr. Kunle Awojodu, has said that Dr. Adedoyin neither directly or indirectly indicted the death of Timothy Adegoke is consequently absolved. This, he said, is in spite of the desperado of the enemy of Dr. Adedoyin to in their barbaric step to get him implicated at all cost. Ó dá mi lójú pé tí mo kà yí, ẹ̀yin èèyàn wa, n tí Dr. Kúnlé Awóbódùn gbìyànjú láti sọ ni wípé àwọn amòòkùnṣìkà kan ń bẹ níkọ̀kọ̀ tó jẹ́ wípé wọ́n ń sa gbogbo ipá wọn láti rí i wípé wọ́n fi ẹ̀sùn tí Dr. Ramon Adédoyin tí ò mọwọ́ mẹsẹ̀ nípa rẹ̀, wọ́n ṣàfẹ́ kí wọ́n fi kàn wọ́n, wípé ní gbogbo ọ̀nà sì ni àwọn amòòkùnṣìkà yìí ni wọ́n gbìyànjú láti rí i wípé àwọn bá wọn kanlẹ̀. It is on the record that even aside the complainants, the family of late Timothy Adegoke, the police prosecutor, both from Abuja and Osogbo, closed their cases without an iota of indictment on Dr. Ramon Adedoyin, except that he owns the Hilton Honor Hotel where Timothy Adegoke reportedly died. Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ gbọ́ báwọn? Wọ́n ní wípé kódà gbogbo àwọn olùpẹ̀jọ́ tí wọ́n ti wá sílé ẹjọ́, àtọlọ́pàá àti àwọn tó dúró gẹ́gẹ́ bí adájọ́ fún olóògbé, wípé nínú gbogbo atótónu tí wọ́n ti ṣe kalẹ̀ níwájú adájọ́, wípé kò fi ọ̀nà kankan hàn wípé Dr. Ramon Adédoyin òun ló ṣekú pa Timothy Adégòkè. Bẹ́ẹ̀ sì ni pé ohun kan tó kàn yàtọ̀ sí ohun gbogbo awuyewuye tó wà nílẹ̀ yìí ni pé inú ilé ìtura Dr. Ramon, ibẹ̀ ni Adégòkè ló kú sí. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní wípé tí ènìyàn ò bá mọwọ́ mẹsẹ̀ nípa nǹkan, wọn ò lè fi lọ̀. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ ò, ó ní hò ó lẹ́fọ̀ọ́ òun èṣẹ́ ẹ̀fọ́ àtàn, ta ló bí léèrè? Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé gẹ́gẹ́ bí nǹkan tí Dr. Kúnlé Awójódù ṣàlàyé ni wípé wọ́n fẹ́ wẹ Dr. Ramon mọ́ kúrò nínú ẹjọ́ tó wà nílẹ̀ yìí, ìyẹn olùpolongo wọn lórí ìròyìn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú káwọn tán tún sọ. Wọ́n ní in the same vein, however, the receptionist, Miss Adesola Adedeji, who was sponsored by Dr. Adedoyin's enemy, clearly said that Dr. Adedoyin never went to Timothy Adegoke's room. Under cross-examination by the learned counsel Kunle Eleja. Ṣé ẹ̀ ń gbọ́, ẹ̀yin èèyàn wa? Adéṣọlá tó jẹ́ pé òun ni ó ń gba àwọn àlejò wọlé sínú ilé ìtura náà, wọ́n ní wípé kò fìgbà kankan sọ wípé bóyá òun rí Dr. Ramon tó wọ inú yàrá ibi tí Timothy Adégòkè olóògbé, ibi tí ó kú sí, wípé nínú ìgbà tí wọ́n ń ṣe àwọn àyẹ̀wò, kò fìgbà kankan sọ wípé bóyá Dr. Ramon òun rí tó wọ ibi tí Timothy Adégòkè wà lọ. This is a corroboration of the consistent position of the manager of Hilton Honors Hotel that Dr. Ramon did not come to Hilton Hotel on the 15th of November 2021. Èyí tí wọ́n sọ pé láfikún rẹ̀, ẹni tó jẹ́ máníjà ilé ìtura náà ó láti mọ̀ ṣàlàyé wípé Dr. Ramon kò ṣe kíni, kò wá sí ilé ìtura náà rárá ní ọjọ́ 15 Oṣù kọkànlá ọdún 2021. The receptionist was further asked, "But you said he came and you were at the reception that night. Did you see him go to the third floor, room 305 of the hotel?" She openly said no. Wọ́n sọ wípé wọ́n béèrè lọ́wọ́ Adéṣọlá nílé ẹjọ́ wípé ní alẹ́ ọjọ́ náà tó sọ pé òun rí Dr. Ramon tó wá sí ilé ìtura náà, pé ṣé ó lọ sí ó rí wọn kọ́ lọ sí àjà kẹta nínú yàrá ibi tí Timothy Adégòkè níbi tó gbà tó sùn sí. Ó ló sọ pé rárá. On being asked by Mr. Femi Falana SAN some questions in question that appear leading, repeatedly said no, a response similar to what Femi Falana also got from his cross-examination of the hotel maintainable manager. Ṣé ẹ rí i báwọn? Wọ́n gbìyànjú láti ṣàlàyé fún wa wípé bákan náà ni ìgbà tí agbẹjọ́rò Fẹ́mi Fálànà bi Adéṣọlá wípé lọ́jọ́ báyìí, nígbà báyìí, lákòókò báyìí, ṣé ó rí Dr. Abdulrahman kí wọ́n gòkè lọ sí àjà kẹta, ló sọ pé rárá. The manager saw Dr. Adedoyin that night of 5th of November 2021. Now, to buttress his position, the maintenance manager, Mr. Olaniyi Aderogba, explained that as Timothy's lifeless body was found in room 305 that night of 5th and 6th, he called to inform Dr. Ramon Adedoyin, who was at that time in Abuja, but promised to call his son, the MD of the hotel, to immediately report the matter to the police. Now, wọ́n sọ wípé máníjà ilé ìtura náà, èyí tí í ṣe tó ṣe Mr. Ọláníyì Adérọ̀gbà, àwọn ló sọ wípé ńgbà tó di láàrin ọjọ́ 5 sí ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2021, ní kété táwọn wọnú yàrá 305 làwọn bá òkú Timothy Adégòkè nílẹ̀ńlẹ̀ nínú yàrá. Ní kété táwọn sì bá bẹ́ẹ̀ làwọn pe Dr. Abdulrahman tó jẹ́ wípé wọ́n sì wà lábújá ní àkókò náà. Nígbà táwọn sì pe Dr. Abdulrahman, Dr. Abdulrahman sì sọ fáwọn wípé àwọn pe ọmọ àwọn kó lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ́ọ́ fi tó àwọn ọlọ́pàá létí ohun tó ṣẹlẹ̀ nílé ìtura wọn. All this testimony and the preceding investigation never in any way and by any means indicted or implicated Dr. Abdulrahman in the death of Timothy Adegoke at Hilton Honors Hotel. Ṣé ẹ̀ ń gbọ́ báwọn ẹ̀yin èèyàn wa? Ìtọ́ ń gbìyànjú àti ṣe báyìí ni pé tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ yìí níbi tá a bá dé yìí, àlàyé tí wọ́n ń ṣe ni pé gbogbo ẹ̀rí tí wọ́n ti mú wá sílé ẹjọ́, gbogbo atótónu tí àwọn adájọ́, àwọn olùpẹ̀jọ́ ti ṣàlàyé níwájú adájọ́ wípé kò fi ọ̀nà kankan tọ́ka sí i wípé Dr. Abdulrahman ló ṣekú pa ọ̀gbẹ́ni Timothy olóògbé Adégòkè. Wọ́n ní ẹlẹ́fọ̀ọ́ ó ní hò ó lẹ́fọ̀ọ́ òun èṣẹ̀fọ́ àtàn. Ẹ̀yin èèyàn wa, ó dá mi lójú pé olóye ọ̀jọ̀gbọ́n sì ní. Èmi fẹ́ béèrè ìbéèrè kan o. Nígbà tí wọ́n bá òkú rẹ̀, ìgbésẹ̀ wo ló yẹ kí wọ́n gbé? Ǹjẹ́ wọ́n lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ́ọ́ fi tó àwọn agbófinró létí? Wọn ò ṣe bẹ́ẹ̀. Kí ni wọ́n ṣe? Wọ́n gbé òkú arákùnrin yìí, wọ́n lọ gbé e sí ẹ̀bá ojú ọ̀nà, wọ́n palẹ̀ mọ́ gbogbo aṣọ, wọ́n fi nǹkan bò ó, wọ́n wá ṣe lókùú òru. Tí wọn ò bá mọ nǹkan kan nípa ikú arákùnrin yìí, ṣó ṣeé ṣe Kí wọ́n wá gbé irú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àpilẹ̀kọ olùpolongo ìròyìn fún Dr. Abdulrahman. Wọ́n tẹ̀síwájú, wọ́n ní a pertinent question is, how did Femi Falana come with his trump of charges of murder? Wọ́n wá ní pé pẹ̀lú gbogbo àwọn àlàyé tí wọ́n ti gbé síwájú adájọ́ nílé ẹjọ́ látẹnu àwọn agbẹjọ́rò Dr. Rahman àti àwọn tó kù tí wọ́n fẹ̀sùn kàn, wípé bó o wá ní adájọ́ Fẹ́mi Fálànà ṣe gbé ọ̀rọ̀ àṣekúpani dìde wípé ẹni báyìí òun ló ṣekú pa Timothy Adegoke. It is part of the records that on 5th, 15th and 16th of November 2022, Dr. Otaro Roland SAN repeatedly asked Femi Falana SAN to produce the fiat with which he supplanted the case from federal government versus Dr. Rahman Adedoyin. Ṣe rí báwọn sìn in tó ń gbìyànjú àti sọ mí báyìí ni pé ìgbà tó di ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tó lọ yìí, Ọ̀tárò SAN wọ́n tún padà síbi orí ọ̀rọ̀ fiat, èyí tá a sì mọ̀ wípé gómìnà tó kúrò lórí oyè, ìyẹn Oyètọ́lá, àwọn náà kọwọ́ bọ̀wé tí wọ́n fún agbẹjọ́rò Fẹ́mi Fálànà ní fiat tí wọ́n fi dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún ìjọba lórí ọ̀rọ̀ ikú olóògbé Timothy Adegoke. Till moment, alas, till this moment, he has not been able to produce it. And funny enough, the trial chief judge of Osun State, Honourable Justice Oyebola Adepele Ojo, regrettably pronounced that no copy of Femi Falana's fiat is in file. A rí wípé ohun tí olùpolongo Dr. Ramon Adédoyin, ohun tí wọ́n ń padà sí yìí, tó ń padà sórí rẹ̀ pẹ̀lú ìwé àpilẹ̀kọ yìí, òun ni gbogbo ohun tó ti lójútùú tí wọ́n ti yànnàná rẹ̀ sẹ́yìn tẹ́lẹ̀. A rí wípé nílé ẹjọ́ wọ́n ti mẹ́nu bà ọ̀rọ̀ fiat yìí. Ìyá Adépèlé dẹ̀ ti sọ pé kí wọ́n mẹ́nu kúrò ńbẹ̀, torí pé nígbà àkọ́kọ́ tí agbẹjọ́rò Fẹ́mi Fálànà ti wá sílé ẹjọ́ ni wọ́n ti fi fiat hàn nílé ẹjọ́, tí ìyá Adépèlé sì ti gbà á wọlé. Kí wá nìdí tó fi jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n ti sọ sẹ́yìn, òun wá ní olùpolongo fún Dr. Ramon ni wọ́n tún wá mẹ́nu bà, ibẹ̀ ni wọ́n tún mẹ́nu lọ yìí? Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú. Without mincing word, the implication is that if Femi Falana SAN has no fiat because he could not produce same, the CJ automatically should have struck out the case being frivolous and baseless. Ṣé ẹ ráyé? Ó yẹ kí ọ̀rọ̀ yìí ti wá yí ẹ̀yin èèyàn wa báyìí. Wọ́n ní lówelówe là ń lùlù àgìdìgbò, ìran ọlọ́gbọ́n ní mọ̀ ọ́ jó, àwọn ọ̀mọ̀ràn sì ní í mọ̀. Ó sì dá mi lójú pẹ̀yìn olóye tẹ̀ ń bẹ́ ń lé ibi tí wọ́n fẹ́ dorí ọ̀rọ̀ yìí kọ, ó ti yé yín báyìí. A rí wípé ọgbọọgbọ́n tí wọ́n fi sórí ẹjọ́ ìkodò, tí wọ́n fi dànù kúrò nílé ẹjọ́, òun ni wọ́n ṣe ọ̀nà rẹ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí wọ́n sọ síwájú. Prosecuting Adedoyin and his hotel staff without fiat from the federal government or the state government is not only grossly illegal but a lawless venture. So also is wantonly illegal if he has a faulty fiat. Ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn? Nítorí pé wọ́n ti mọ̀ wípé ibi tí ẹjọ́ yìí ń lọ báyìí, Ó ti ń lójútùú bọ̀. Gbogbo àwọn ẹni tí wọ́n ní kí wọ́n kó wá sílé ẹjọ́ láti wá ṣe ẹlẹ́rìí, wọn ò rí wọn kó wá. Ṣùgbọ́n torí wípé wọ́n fẹ́ kun ẹjọ́ náà ní ọ̀dà kí àwọn aráàlú lè máa fi ojú mi wò wípé àwọn èèyàn ṣe fẹ́ bà Dr. Ramon lójú jẹ́ báyìí, wọ́n ṣe fẹ́ bà wọ́n lórúkọ jẹ́ báyìí, torí ẹ̀ ni wọ́n ṣe lọ ṣe àpilẹ̀kọ yìí. Nonetheless, out of judicial foolhardiness and sheer desperation to indict Dr. Ramon, Femi Falana SAN further asked Mr. Kazeem Oyetunde whether or not he slept on duty on the night of 5th November 2021. Ó dá mi lójú wípé gbogbo wa la rántí Mr. Kazeem Oyetunde, ẹni tí wọ́n kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ nínú ẹjọ́ tí wọ́n ṣe gbẹ̀yìn nílé ẹjọ́ ìyẹn ní ọdún tó lọ, tó sì ṣàlàyé àwọn ohun tó mọ̀. Kódà òun gan sọ wípé Dr. Ramon ò sí ní ìpínlẹ̀ Ọ̀ṣun lákòókò gbà tí kinní náà ṣẹlẹ̀. After closing and Mr. Kazeem affirmly responded to this, Falana went on to ask if Adedoyin sneaked into the room during this period, but Mr. Kazeem further explained that when they closed, they locked the entrance door. Ẹ rí i pé ìgbà tí agbẹjọ́rò Fẹ́mi Fálànà tí wọ́n tún bi Mr. Kazeem Oyetunde léèrè ọ̀rọ̀ nílé ẹjọ́ lọ́ṣogbo nínú ọdún tó lọ yìí, a rí wípé gbogbo ohun tí Mr. Kazeem Oyetunde sọ, ó tako gbogbo ohun tí Mr. Kazeem ti kọ sílẹ̀ ní àgọ́ ọlọ́pàá. Tẹ́yìn èèyàn bá wa ò bá gbàgbé nígbà náà lọ́hùn. Having woefully failed to link Dr. Ramon Adedoyin with Timothy's death, Femi Falana attempted to cash in on the already programmed receptionist Adesola Adedeji as to whether Adedoyin was involved in the doctoring of the receipt issued to late Timothy Adegoke. Ṣé ẹ̀ ń gbọ́ báwọn? Mo fẹ́ béèrè ìbéèrè kan. Ọmọbìnrin òun ló gba àlejò wọlé, òun ló já ìwé fún wọn, ìwé pélébé tá à ń pè ní receipt, tí wọ́n kọ orúkọ, ibi tí wọ́n ti ń bọ̀, ibi tí wọ́n ń lọ, iye ọjọ́ tí wọ́n ń lò nílé ìtura tí wọ́n kọ sí. Ọmọbìnrin òun ló fọwọ́ ara rẹ̀ kọ, ó sì mọ ohun tó kọ sílẹ̀, ó sì mọ àlejò tó gbà wọlé. Ṣùgbọ́n nígbà tó dé àgọ́ ọlọ́pàá, ẹ rí i pé ẹ̀dà ìwé tí wọ́n gbélé lọ́wọ́, ẹsẹ̀kẹsẹ̀ lọ́mọbìnrin ti sọ pé rárá o, èmi kọ́ ni mo kọ ilé yìí. Ọlọ́run sì bá a ṣe pé nígbà tó kọ sílẹ̀, ó mú fóònù rẹ̀, ó yàwòrán ìwé rìsíìtì tó kọ fún ọ̀gbẹ́ni olóògbé Timothy nígbà náà, ó yàwòrán rẹ̀, ó sì fi hàn àwọn ọlọ́pàá láti lè mọ àrídájú wípé òun lòún gba èèyàn báyìí wọlé, ẹni tó ń gbà wọlé nì, òun ò mọ bí tẹ́lẹ̀ ṣe jẹ́. In tó ṣẹlẹ̀ ni pé àpilẹ̀kọ yìí pẹ̀lú gbogbo ibi tá a bá dé, a rí wípé tí wọn ò bá ṣọ́ra, ọ̀nà àti dojú ẹjọ́ rú òun lélẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. But to the charging of the learned SAN, she clearly said the deal was never with Dr. Adedoyin, but between her and the receptionist and the hotel MD. Kò yẹ kí wọ́n wọ́ bàbá Fẹ́mi Fálànà wọnú eléyìí, torí wípé a rí i pé láti bẹ̀rẹ̀ ìpilẹ̀kọ yìí, ohun tó sọ ni pé àwọn amòòkùnṣìkà kan ń bẹ níkọ̀kọ̀ tí wọ́n fẹ́ bà Dr. Adédoyin lórúkọ jẹ́. Ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ gbàgbé wípé Inú ilé ìwòsàn Dr. Adédọ̀yìn lárákùnrin yìí ló kú sí, èyí ń ení. Ẹlẹ́ẹ̀kejì, òṣìṣẹ́ Dr. Adédọ̀yìn Ládéṣọlá Adéjèjì jẹ́, èyí tó túmọ̀ sí pé ó mọ ohun tó ń lọ nínú ilé lákòókò gbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. So yóò ṣòro fún un láti mọ́ lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tójú rẹ̀ tó. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé, ṣé ẹ rántí wípé ní kété tí máníjà tó lóun bá òkú Timothy Adégòkè ní room 305, ó lóun pe Dr. Adédoyin, èyí tó sọ pé wà lábújá. Èsì tó sì ná fóun ni pé wọ́n láwọn ó pe ọmọ àwọn kó lọ sí àgọ́ ọlọ́pàá, kó lọ fi tó àwọn ọlọ́pàá létí. Níbo ló ti bá òkú Adédoyin? Ǹjẹ́ àgọ́ ọlọ́pàá ni bí? Mo ò sì tún fẹ́ kẹ́ ẹ gbàgbé, ẹ̀yin èèyàn wa, ṣé ẹ rántí wípé ọmọ Dr. Abdulrahman, àmọ́bi tó wà báyìí, ó ti fẹsẹ̀ fẹ́. Kí nìdí tí ọmọ Dr. Abdulrahman tí ò ṣe dúró? Kí nìdí tó ṣe na pápá bora? Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ ń sá nígbà tá a lè tí òun ò bá lẹ́ṣẹ̀ lọ́wọ́, kí nìdí tó ṣe sá? Ẹ jẹ́ ká tún wo ohun tó tún sọ. Ó ní, despite all frantic efforts of Femi Falana to get Dr. Adedoyin indicted, God manifested his omnipotent power and subjugated the machinization. Ṣé ń gbọ́ báyẹn? It is also on record that Mr. Femi Falana SAN was once invited as a guest lecturer of a convocation ceremony of Dr. Adedoyin owned Oduduwa University. He honored the invitation, wined, dined, made jolly and merry associated at Dr. Adedoyin's sitting room and was equally lodged at Dr. Adedoyin's Hilton Hotel Honor. Ṣé ẹ rí báwọn? Èyí tó túmọ̀ sí pé kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí agbẹjọ́rò Bàbá Fẹ́mi Fálànà àti Dr. Adédoyin tí wọ́n pàdé. Ó túmọ̀ sí wípé nígbà tí àwọn ọmọ tó kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ Yunifásitì Odùduwà, èyí tí í ṣe ti Dr. Ramon Adédoyin, alàgbà agbẹjọ́rò Fẹ́mi Fálànà, àwọn ni wọ́n pè gẹ́gẹ́ bí alága láti wá ṣe kò kárí ètò ìwúrí fún àwọn ọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ jáde lákòókò ìgbà náà. Ṣùgbọ́n tá a bá wọnú àpilẹ̀kọ tí olùpolongo ìròyìn fún Dr. Ramon Adédoyin kọ yìí, ǹjẹ́ ohun kankan ní í ṣe pẹ̀lú pé wọ́n pe agbẹjọ́rò Fẹ́mi Fálànà kí wọ́n wá ṣe kò kárí ètò àwọn ọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ jáde pẹ̀lú ẹjọ́ tí ń bẹ ńlẹ̀ yìí? Ẹ jẹ́ á tẹ̀síwájú. Going by this sudden vote farce, one is but tempted to wonder why Mr. Femi Falana SAN said he never met Dr. Adedoyin, and an emerging question is that could it be that Timothy Adegoke, Dr. Adedoyin Rahman absolved? Kí ni wọ́n fẹ́ fà jáde níbí? Wọ́n gbìyànjú àti ṣàlàyé fún wa pé agbẹjọ́rò Fẹ́mi Fálànà, wọ́n ti fìgbà kan sọ wípé àwọn ò pàdé Dr. Adédoyin rí. Ṣùgbọ́n tí mo fẹ́ kí ẹ̀yin olóye mọ́ fi ọkàn bá lọ ni wípé ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ jáde ó yàtọ̀ sí ọ̀rọ̀ aṣekúpani. A lè ti pàdé rí, ṣùgbọ́n torí ipá pàdé rí un kò túmọ̀ sí pé ká wá mú àjọṣepọ̀ tá a nígbà ń ká wá mọ́ fi wo ti ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. Sáwọn àgbà bọ̀, wọ́n ní ẹnu iṣẹ́ ni láti mọni lọ́lẹ̀. Ẹnu iṣẹ́ tí bàbá Fálànà ni wọ́n wà yìí, wọ́n sì gbọ́dọ̀ ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí agbẹjọ́rò. Ìgbà tẹ́ ẹ pè wọ́n fún ti tàwọn ọmọ tó fẹ́ kẹ́kọ̀ọ́ jáde, Ọ̀tọ̀ leléyìí o, ó yàtọ̀ pátápátá sí n tó ń ṣẹlẹ̀. Ẹ já wo ohun tí wọ́n tún sọ. The director of media and publicity to Dr. Rahmon Adedoyin, Dr. Kunle Awojodu, has said that Dr. Adedoyin neither directly or indirectly indicted in the death of Timothy Adegoke. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lálákọ̀ọ́kọ́, wọ́n ní pé wọn ò tí ì fi ẹ̀sùn ikú, pé ẹ̀sùn apànìyàn kàn wọ́n pẹ̀lú gbogbo ẹjọ́ tí wọ́n ti rò sílẹ̀, wípé wọn ò fi kàn wọ́n rárá, pé torí náà kò yẹ kí ẹjọ́ náà ṣe kí ni kó mọ̀ tẹ̀síwájú bó ṣe ń lọ, wípé since tí wọ́n ti fi ẹ̀sùn kàn wọ́n. Ẹ jẹ́ ká wá tún wo nǹkan tí wọ́n sọ. Dr. Kunle Awojodu tún wá tẹ̀síwájú. Wọ́n ní going by this sudden, one is but tempted to wonder and make the following inquiries. Mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan tí wọ́n wá sọ. Number one, èyí tí í ṣe ìbéèrè kínní, àwọn tó sọ pé yẹ ká ṣe ìwádìí rẹ̀. Why did Mr. Femi Falana SAN says he never met Dr. Adedoyin? Two, in fairness to the situation, could it mean that the August treatment and the subsequent appreciation accorded him for the lecture he delivered at Dr. Adedoyin's Oduduwa University fell short of his expectation? Three, who is sponsoring other charlatans against Dr. Rahman Adedoyin? Four, who are the characters still in the woods posting at this age of civility that whatsoever contest for the stool of Ooni and lost can no longer live in the life with the selected Ooni? Ẹ jẹ́ ìdádúró ń bí. Ẹ já wo ìbéèrè alákọ̀ọ́kọ́. Wọ́n ní pẹ̀lú gbogbo bí wọ́n ṣe yẹ́, wọ́n ṣe ṣàyẹ́sí agbẹjọ́rò Fẹ́mi Fálànà níbi kò kárí ìkẹ́kọ̀ọ́jáde àwọn ọmọ Odùduwà Yunifásitì, pé ṣó wá yẹ kírú agbẹjọ́rò Fẹ́mi Fálànà kó sọ pé àwọn ò mọ Dr. Abdulrahman Adédoyin rí bí? Ẹ̀yin èèyàn wa, ẹ wò béèrè tí wọ́n ń béèrè. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní láláì ṣègbè, láláì ṣèké, láláì ṣe àbòsí, wípé ṣé bí wọ́n ṣe ọwọ́ tí wọ́n fi mú Dr. Ramon Adédoyin nílé ẹjọ́ nínú oṣù kẹjọ, wípé ká wò ó pé ṣé ó that is pé ṣé ó cut short èrò bàbá Fálànà ni, wípé bóyá wọn ò pọ́n wọn lé dáadáa lákòókò tí wọ́n pè wọ́n wá síbi ìkẹ́kọ̀ọ́jáde àwọn ọmọ náà, ohun tí wọ́n ń gbìyànjú àti sọnù. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n wá ní àwọn ta làwọn tí wọ́n sá síbi ìkọ̀kọ̀ tí wọ́n fẹ́ fìyà jẹ Dr. Ramon Adédoyin, ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, lórí ẹjọ́ tí wọ́n fẹ́ tì sí wọn lọ́rùn. Ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n ní ẹni tó bá yóò joyè tó yóò bá sì bọ́ sí i mọ́, ìyẹn ò sọ pé ká mọ̀ lè gbélé ayé, wípé àwọn ta ló wá ń ṣe kíni ló jẹ́ amòòkùnṣìkà, èyí tó túmọ̀ sí wípé àwọn ọ̀rọ̀ kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ wípé ọ̀rọ̀ oyè kan ti kan Dr. Abdulrahman tẹ́lẹ̀, bóyá kò tó wọn lọ́wọ́, tàbí bóyá èdè àìyedè kan wà láàrin àwọn àkan lórí ọ̀rọ̀ oyè, torí ọ̀rọ̀ tí wọ́n béèrè, wọ́n sọ wípé tó yóò bá sì bọ́ sí mọ́, ìyín wọn ní kéèyàn mọ̀ gbélé ayé mọ́. Ìbéèrè karùn-ún, wọ́n ní why do the enemy want to relocate Dr. Adedoyin owned Oduduwa University with over 10,000 students? Kí ni èrò àwọn ènìyàn láti ṣe inúnibíni tàbí láti sojú ilé ẹ̀kọ́ náà délẹ̀, tí wọ́n sì mọ̀ pé Dr. Abdulrahman Adédoyin ló ní?
What will this foul and evil intention fellows do to the Polytechnic Ilé-Ifẹ̀? Èyí tó túmọ̀ sí pé ilé ìmọ̀ ẹ̀kọ́ ìmọ̀ ẹ̀rọ ẹ̀kọ́, that is Polytechnic tó ń bẹ nílé Ifẹ̀, Dr. Rahmon Adédoyin náà ni wọ́n níbẹ̀ náà. Èyí tó wá gbẹ̀yìn, wọ́n ní, "Who is sponsoring the media miscreants and the societal hypocrites against Dr. Rahman, and what are their hidden agenda?" Kódà wọ́n ní gbogbo àwọn oníròyìn tí wọ́n ti ń sọ oríṣiríṣi nǹkan tí ò dáa nípa Dr. Rahman, pé ta lẹni tí ó ń ṣe kíni tó ń tì wọ́n lẹ́yìn tí wọ́n ṣe fẹ́ bi Dr. Abdulrahman, tó ṣe fẹ́ bì wọ́n wó, tó ṣe fẹ́ baṣẹ́ wọn jẹ́, tó fẹ́ bà wọ́n lórúkọ jẹ́. Ẹ̀yin èèyàn wa nílé, ó dá mi lójú pé olóye ni yín, ẹ sì mọ ibi tọ́rọ̀ yìí ń lọ. Ṣùgbọ́n àdúrà tí mò ń gbà ni wípé ọba òkè Elédùà tó ṣẹ̀dá gbogbo wa, ẹlẹ́ṣẹ̀ kan nílé ayé kò ní lọ láì jìyà rẹ̀. Bó pẹ́ bóyá, bí irọ́ bá sá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ bá. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí sọ́kàn. Wọ́n ní ẹni bá tafà sókè tó bá yí dóborí, bára ayé kan ò bá rí, tọ̀run wò ó. Ilé ayé, ilé asán ni o. Ẹ jẹ́ n sáré dókè lọ́hùn náà, mò ń padà bọ̀.
Ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Ables Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn wa, ẹ kú ọdún náà lẹ́ẹ̀kan sí i. A káàbọ̀ padà sórí ètò. Ilé ayé, ilé asán ni, ibùgbé ìkà ńláyé, ayé sì ń kánjú. Níbo là ń kánjú lọ? Àwa ọmọ ẹ̀dá Ádámọ̀, níbo là ń kánjú lọ? Bá a kọ́lé 20, bá a níwọ̀fà 30, ọjọ́ kan náà ni gbogbo rẹ̀ mọ́. Ọjọ́ tẹ́lẹ̀mí bá ti gbà á, ó ti tọ́nù. Àwọn tó sọ lé ayé di àwa àlọ nígbà kan àná, àwọn dà lónìí? Ṣe bẹ́ẹ̀ rántí Ẹfúnṣetán Aníwúrà, Ìyálóde Ìbàdàn? Bẹ́ẹ̀ sì tún la ní àwọn ẹlòmíín náà bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n ti hùwà ìkà ńlé ayé. Àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà. Ibi tá a bá sì ṣe pamọ́ sí, nígbà tó bá tó àkókò fún Elédùà, yóò lọ mú un jáde ńbẹ̀. Pàṣán pàṣán òun níṣẹ́ ibi tó ní kálukú ń ṣe níkọ̀kọ̀ tó fi ń pamọ́. Ọjọ́ kan ó sì jọ́ kan, Tá a gbé apá tí ò ní ṣe é gbé, á gbé ẹsẹ̀ kò ní ṣe é gbé. Bá a kọ́lé erin, bá a wẹ̀wù èèrà, ọjọ́ kan náà ni gbogbo rẹ̀ mọ́. Ṣùgbọ́n mo fẹ́ rán yín létí nǹkan kan, ẹ̀yin èèyàn wa. Ẹ mọ́ gbàgbé o wípé tó bá di ọjọ́ 2 oṣù kejì ọdún yìí, òun tún ni wọ́n fẹnu kò sí nílùú Òṣogbo láti tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Timothy olóògbé Adégòkè àti Dr. Rahman. Ó sì dá mi lójú wípé Elédùà yóò gbaṣẹ́ náà ṣe. Olódodo ò ní kú sípò ká, olódodo kan kò ní kú sípò ká. Ẹ jẹ́ á gbélé ayé ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á gbélé ayé ṣe jẹ́jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ṣe wípé kódà ìwà ìkà tí wọ́n ti wù sílẹ̀, àwọn ọmọ wọn wọ́n ń jìyà rẹ̀ báyìí. Ẹlòmíín sì jìyà títí ẹ̀ láti ilé ayé tó fi dé àlùkìyámọ̀ ni. Ṣùgbọ́n nǹkan kan tá a gbọ́dọ̀ gbàgbé ni pé tá a bá fi ilé ayé yìí sílẹ̀, kí la fẹ́ kí wọ́n mọ̀ sọ nípa wa? Kí la fẹ́ kí wọ́n rántí wa fún? Èéfín níwà, ìwà tá a bá wù sílẹ̀ èéfín ni. Ìwà wa dàbí òórùn ni. Ibikíbi làwọn èèyàn ti lè gbóòórùn ọ̀rọ̀ ìwà tá a ti wù sílé ayé ká tó fi ilé ayé sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ fojú sọ́nà. Bákan náà, kẹ́ ẹ lè àmọ́ já yín sí bí gbogbo rẹ̀ bá ṣe ń lọ, bí gbogbo rẹ̀ ṣe ń lọ, bí gbogbo rẹ̀ ṣe ń lọ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ túbọ̀ mọ́ wà pẹ̀lú wa lórí àwọn ẹ̀rọ alátagbà wa, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, lórí Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ mọ̀ tẹ̀lé wa, bó bá sì ṣe ń ṣẹlẹ̀ láàmọ̀ mú wá fún yín. Ṣé ẹ rántí pé mo sọ fún yín lẹ́ẹ̀kan, ológìní bà lórí àjà ni wá, ojú rẹ̀ kálé ó kákó. Bó bá ṣe ń ṣẹlẹ̀ láàmọ̀ mú wá sétí gbọ́ yín. Ẹ jẹ́ ń sáré dókè lọ́nà, ìṣẹ̀lẹ̀ ńlá kan tún wà tí mo fẹ́ mẹ́nubà. Ẹ já sáré dókè lọ́nà, mò ń bọ̀.
Ẹ̀yìn ọdún babaláyé ó yẹ kó sọ pé àwa tá a ṣèyí láṣẹ ní ìdandan. Tó mú kí alága àtolùdásílẹ̀ ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n, Alhaji Aláwìyé Adébáyọ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì wa jákèjádò àgbáńlá ayé. Tá a sì ń gbóṣùbà sàdánkátà fún gbogbo ẹ̀yin oníbàárà wa lọ́lọ́kan òjọ̀kan bíi Fox Excellence Able Travels and Tour Limited, Abiri Gold and Jewelry, Omega Cargo Global Logistics Limited, Biocast Limited, My Shop App, Divine Travels and Tour, Standard Center for Linguistics, Reverend Dr. Omotunde A. Samson, Clem E. Green, Princess Olúwatóyìn Alágbó, Àdìrẹ Festival, Germany àti Wòlíì Àìkọ́rẹ́tì Just Select. Lọ́lá Elédùà, ojú tẹ́ ẹ fi ń wò wọ́n ò ní fọ́. Bẹ́ẹ̀ sì ni etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Nínú ọdún tuntun, nínú lọ́sọ̀ ó sọ fún gbogbo wa o. Bẹ́ẹ̀ sì là ń fojú sọ́nà fún àjọṣepọ̀ tó gúnrégé.
Ìkànnì BGI ló ń ṣe ládùúrà fún yín wípé
ọdún ayàbò.
Ǹjẹ́ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin èèyàn wa. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i lórí ètò wa, ètò yín, Ìṣẹ̀lẹ̀ Ńlá. Mo fẹ́ kí ẹ jẹ́ ká mọ nǹkan kan dájú lónìí, ẹ̀yin èèyàn wa. Ṣé ẹ rí ilé ayé yìí fúngbà díẹ̀ ni. Ilé ayé fúngbà díẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé, ẹlòmíì wá sọlé ayé, ó sọ di àwa àlọ. Ẹlòmíì ò ṣe ohun burúkú, yóò lérò wípé ohun tóun ṣe yìí kò sẹ́ni tó róhun. Ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù, àfi kélédùà kó gbà wá ni. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ o, ó sì ṣe ó ṣeni ní kàyéfì. Ìṣẹ̀lẹ̀ ha ni, ó ṣeni ní kàyéfì torí wípé lóòótọ́ ni àwọn agbófinró ti bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀, ṣùgbọ́n ẹni ṣerú ẹ̀, odindi ìdílé, ilé ayé le, kéèyàn sì wò sùnsùnsùnsùnsùn, odindi ìdílé kan kí wọ́n sì pa wọ́n run. Ẹlẹ́ran ara ni wá, níbo là ń lọ tá a rọ́kọ̀? Ẹ jẹ́ á ṣọ́ra ṣe. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ o ní kété tá a wọnú ọdún tuntun. Àwọn ìdílé kan tí wọ́n ń gbé ní housing Ìbàrà nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ó ní arákùnrin kan torúkọ rẹ̀ ń jẹ́ Mr. Kẹ́hìndé Fátilóyè. Òun pẹ̀lú ìyàwó rẹ̀ Bùkọ́lá Fátíóyè. Ọkọ jẹ́ òṣìṣẹ́ ilé-iṣẹ́ ẹja lónìbú, ìyẹn Central Bank torílẹ̀-èdè Nàìjíríà, tíyàwó rẹ̀ sì jẹ́ òṣìṣẹ́ nílé ẹ̀kọ́ gíga yunifásitì Abẹ́òkúta, Federal University of Agriculture nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn wá ń bí. Àwọn ọkọ àtìyàwó yìí gẹ́gẹ́ bí àwọn ẹ̀dá ènìyàn, wọ́n gba ilé ìjọsìn lọ lálẹ́ ọjọ́ Sátidé. Àwọn náà lọ gbàdúrà, wọ́n lọ ṣèpinnu láti wọnú ọdún tuntun gẹ́gẹ́ bí àwọn gbogbo ènìyàn ṣe lọ sílé ìjọsìn. Ẹ ṣá mọ̀ pé tá a bá fẹ́ mú ọdún tuntun, a gbọ́dọ̀ lọ ṣèpinnu. Olúwa, nǹkan báyìí ni mo fẹ́. Àtàwa àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, gbogbo wa lápapọ̀, a gbọ́dọ̀ lọ ilé ìjọsìn láti lọ bá Ọlọ́run wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà làwọn ìdílé ìgbàlẹ̀ ìjọsìn lọ. Ṣùgbọ́n kí ni wọ́n ké Happy New Year sí tóníkálùkù ń darí padà lọlé rẹ̀? Ah! Àwọ̀ fẹ́lẹ́ bonú kò já rínú aṣebi o. Ọmọ ènìyàn burú. Nínú ìwé mímọ́, Elédùwà sọ wípé òun dáyàn tán, inú òun sì bàjẹ́ torí ìwà ọwọ́ ọmọ adarí oorun. Ìgbà tí ọkọ táyà yìí àtàwọn ọmọ wọn wọ́n darí padà lọ sílé. Kí ni wọ́n délé sí? Ìgbà tí wọ́n wọnú ilé wọn, wọ́n ṣí géètì, wọ́n wọlé, wọ́n ní káwọn wọnú ilé lọ. Ìgbà tí wọ́n wọlé, tọkọtaya làwọn kan bá mọ̀ kí wọ́n mọ́lẹ̀. Báwọn ẹni yìí ṣe wọlé kò yé ẹnì kankan. Kí ni wọ́n kì wọ́n mọ́lẹ̀ sí? Wọ́n mú tọkọtaya yìí, wọ́n dúnbú wọn o, wọ́n pa wọ́n. Lẹ́yìn ìgbà tí wọ́n pa wọ́n tán, wọn ò dúró ńbẹ̀. Wọ́n mú ọmọ wọn àtọmọ ọ̀dọ̀ wọn, wọ́n kó wọn síta, wọ́n wá so ọwọ́ wọn sẹ́yìn. Lẹ́yìn eléyìí, Wọ́n wá juná sínú ilé náà. Tọkọtaya, lẹ́yìn ìgbà tán pa wọ́n tán, Kẹ́hìndé àti Bùkọ́lá Fátilóyè, wọ́n dáná sun wọ́n mọ́lé. Wọ́n dáná sun wọ́n mọ́lé tán, wọ́n wá mú ọmọ wọn, èyí tí í ṣe Ọrẹ Olúwa Fátilóyè, àtọmọ tó ń bá wọn dáná, wọ́n bá kó wọn pẹ̀lú bí wọ́n ṣe ti so ọwọ́ wọn sẹ́yìn. Wọ́n ṣe kó wọn lọ rèé o. Ìgbà tí wọ́n kó wọn lọ, wọ́n bá kó wọn lọ síbi odò Ògùn, wọ́n lọ dà wọ́n sínú odò. Odindi ìdílé, ilé ayé. Ẹ mọ̀jà ṣe ilé ayé láwa àlọ́. Ẹ mọ̀jà ṣe ilé ayé láwa àlọ́. Ẹni bá ṣe bí yóò gbà á, yóò gbà á. Ìkà kò níkà, rere abẹ́ni rere. A lè gbàlùbọ́sà ká fi kẹ́kọ̀ọ́ ká fi ká ẹ̀fọ́, kò ṣeé ṣe. Ẹnu mi àgò. A lè gbin àlùbọ́sà ká fi ká ẹ̀fọ́. Ohun tó ní kálukú bá ṣe nílé ayé yìí, òun ni ó gbà. Kí la wá fẹ́ sọ pé ìdílé yìí ṣe kí wọ́n tó wò wọ́n sùnsùnsùnsùn kán tó wá dá wọn nírú oró yìí? Ah, ilé ayé le o. Màá fẹ́ ká wo fídíò yìí, ká fi kásẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ, ká fi kún lẹ́yìn. Màá fẹ́ ká wo fídíò yìí. Ẹ já dókè lọ́hùn.
Níbikíbi tí ẹ ti lè máa wò wá jákèjádò àgbáyé, òwúrọ̀ lẹ́wà ní, ọ̀sán ni àbí àṣálẹ́ ni à ń kí yín. Agbègbè tí a wà yìí ní Ìbàrà GRA tó wà nílùú Abẹ́òkúta. Ilé tí ẹ̀ ń wò yìí ni ilé tí gbègede ti gbiná ní alẹ́ òru ọjọ́ àìsùn ọdún, níbi tí wọ́n ti àwọn amòòkùnṣèkà tí wọ́n ti ṣekú pa ọkọ àtìyàwó. Ilé náà lẹ̀ ń wò yìí. Nǹkan bíi aago 3 òru ni a gbọ́ pé àwọn amòòkùnṣèkà kan wọ́n kọlu ilé yìí níbi tí Ọ̀gbẹ́ni Kẹ́hìndé àti ìyàwó ẹ̀ tí wọ́n sì ṣekú pa wọ́n. Lẹ́yìn tán ṣekú pa wọ́n ni a gbọ́ pé wọ́n tún dáná sun wọ́n mọ́lé. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ohun tí àwọn èèyàn ń sọ ni àwa kò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀, nítorí pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ń ṣiṣẹ́ ìwádìí, wọ́n ń ṣiṣẹ́ òfintótó nípa ìṣẹ̀lẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ lásìkò tí à ń bá yín sọ̀rọ̀ yìí. Ilé yìí, inú Ìbàrà Housing Estate ló wà ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ ló wà. Tí a bá wo gbogbo agbègbè yìí dáadáa, GRA ni. Kò sí àwọn èèyàn nítòsí tí wọ́n lè bá wa sọ̀rọ̀, yálà bóyá àwọn tíṣẹ̀lẹ̀ náà ṣojú wọn àbáwọn tó gbọ́ nípa ẹ̀ tí wọ́n lè sọ̀rọ̀, tí wọ́n lè sọ ohun tí ojú wọn tó nípa ẹ̀. Oníkálukú tilẹ̀kùn mọ́rí, wọ́n wà nínú ilé. Bí wọ́n tiẹ̀ wà nínú ilé gan, a ò lè sọ. Bí wọn ò sí nílé, a ò lè dáhùn ẹ̀, nítorí pé gbogbo agbègbè yìí ló pa lọ́lọ́. Ilé náà, tẹ́ bá wò ó dáadáa, ó sì ń jó díẹ̀díẹ̀, èéfín ó sì ń yọ níbi òrùlé ilé yìí. Òun ni ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, wọ́n ní kété tí àwọn ọkọ àtìyàwó yìí Ọkọ Ọ̀gbẹ́ni Kẹ́hìndé tó ń ṣiṣẹ́ ní báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn CBN, àti ìyàwó ẹ̀ tóun ń ṣiṣẹ́ ní FUNAAB, ìyẹn Federal University of Agriculture ní Abẹ́òkúta. Kété tí wọ́n kúrò ní church tí wọ́n wá sílé ni àwọn amòòkùnṣìkà yìí wọlé tọ̀ wọ́n, tí wọ́n sì ṣe wọ́n lọ́ṣẹ́. Bó tilẹ̀ jẹ́ pé a lè fìdí ẹ̀ múlẹ̀, a gbọ́ pé wọ́n gún wọn pa ni, ṣùgbọ́n àwa ò lè fìdí ẹ̀ múlẹ̀ nítorí wọ́n ní ẹ̀jẹ̀ wà nínú ilé náà. Bí ẹ bá wò ó dáadáa, èéfín ni ó sì ń rú lálálálá yìí nínú ilé náà. Àwọn ọlọ́pàá ti débí, ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Lánrè Bánkọ́lé, wọ́n ti dé ibí báyìí, wọ́n sì ti fi dá gbogbo ọmọ ìpínlẹ̀ Ògùn, pàápàá àwọn ọmọ Nàìjíríà lójú pé gbogbo àwọn amòòkùnṣìkà yìí pátápátá ni ọwọ́ máa tẹ̀ láìpẹ́, nítorí pé ìwádìí ti bẹ̀rẹ̀ ní kíkún láti mú gbogbo àwọn alọ́kólóhunkígbe tí wọ́n ṣiṣẹ́ yìí. Nígbà tí gbogbo àwọn èèyàn káàkiri àgbáyé tí wọ́n wà ní ilé ìjọsìn wọn, tí wọ́n ń gbàdúrà, tí wọ́n ń ṣe ìpinnu, tí wọ́n ń bá Ọlọ́run sọ̀rọ̀ fún ti ohun tí wọ́n fẹ́ nínú ọdún tuntun tí a ṣẹ̀ṣẹ̀ bọ́ sí yìí. Àwọn ọkọ àtìyàwó yìí náà wà lára àwọn tí wọ́n ń gbàdúrà, tí wọ́n ń ṣe ìpinnu, tí wọ́n sì ń bá ẹlẹ́dàá wọn sọ̀rọ̀ ohun tí wọ́n ń fẹ́ lọ́dún yìí láti ọ̀dọ̀ Olódùmarè. Wọn ò rò tẹ́lẹ̀ pé bóyá ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2023 ni wọn yóò rí ilé ayé mọ́. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé àwọn amòòkùnṣìkà yìí wọ́n ti ń ṣọ́ wọn, wọ́n ń dọdẹ wọn. Bó tilẹ̀ jẹ́ pé a ò lè fi ìdí bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, a ò lè fi lélẹ̀. Bí wọ́n ṣe wọlé ni wọ́n ní wọ́n ń gbàdúrà. Àdúrà tí wọ́n ń gbà lọ́wọ́ ni wọ́n láwọn amòòkùnṣìkà yìí wọ́n wọlé tọ̀ wọ́n. Ìròyìn tiẹ̀ fi yé wa pé ìyàwó yìí ń gbìyànjú láti pe àwọn èèyàn fún ìrànlọ́wọ́ ní kété tí àwọn amòòkùnṣìkà náà wọnú ilé wọn pé kí wọ́n wá dáàbò bò wọ́n. Ṣùgbọ́n kí àwọn èèyàn tó dé, gbègede ti gbiná. Nínú àwọn tó sáré wá bá wọn fún ìrànlọ́wọ́, òun ni ti ọmọ ọ̀dọ̀ àti ọmọkùnrin kan tí wọ́n jọ ń gbé tó jẹ́ ọmọ wọn. Àwọn wọ̀nyí la gbọ́ pé bí wọ́n ṣe wọlé, wọ́n dè wọ́n lọ́wọ́ lẹ́sẹ̀, wọ́n dè wọ́n mọ́lẹ̀, tí àwọn yòókù sì ń bá iṣẹ́ lọ lókè. Bí wọ́n ṣe ṣetán tán dáná sunlé tán ni wọ́n kó àwọn méjèèjì, wọ́n kó wọn sẹ́yìn ọkọ̀, wọ́n sì gbé wọn lọ dà sínú odò, ìyẹn odò Ògùn tó wà lọ́nà Adígbẹ́ sí Ọbádà Oko, níbi tí wọ́n dà wọ́n sí. Ọ̀kan lára àwọn tí wọ́n dà sínú odò yìí ni orí kó yọ tó rápálá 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 jáde lẹ́yìn bíi wákàtí mélòó kan tí wọ́n jù ú sí i. Ẹni náà ṣèṣe púpọ̀, ṣùgbọ́n ó gbìyànjú láti dé tẹ̀sán ọlọ́pàá tó sì ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ó sọ̀rọ̀, ó kọminú. Ó ní ìwà ìkà ni àwọn tó ṣiṣẹ́ yìí hù. Ó sì ní ọ̀gá àwọn Lánrè Bánkọ́lé, wọ́n ti dé ibi ìṣẹ̀lẹ̀ yìí. Kódà wọ́n gbìyànjú, wọ́n tún dé ibi tí odò tí wọ́n da àwọn méjì náà sí. Wọ́n débẹ̀, wọ́n pe gbogbo àwọn òmùwẹ̀ tí wọ́n lè wẹ̀ láti wá ẹnìkan yòókù tí wọ́n jù sódò. Ṣùgbọ́n wọn ò rí fún lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí tí wọ́n wá gbogbo odò náà.
Wọn ò tí ì rí ẹni náà títí di àsìkò tí à ń mú ìròyìn yìí wá fún yín.
Ẹ̀yin èèyàn wa, àbẹ́ẹ̀ rí nǹkan ilé ayé. Olórin kan ló kọrin, ó ní ìgbẹ̀yìn lójú ẹ̀san á ké o, gbogbo ẹ̀yin àṣebàjẹ́, ẹ̀san máa ń bọ̀ o. Ẹ̀san máa ké, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ ibi, ẹ̀san á ké. Ìgbẹ̀yìn ló dẹ̀ jù. Wọ́n á rò pé àwọn ti ṣe, àwọn ti mú jẹ báyìí, ṣùgbọ́n gbogbo ohun tí wọ́n ṣe yìí, àṣírí ń bọ̀ wá tú. Àwọn òkú tán ti kú nìyẹn, ọkọ àtìyàwó tán lọ ṣèpinnu, wọ́n lọ gbàdúrà bọ́dún tuntun ṣe fẹ́ rí, ṣùgbọ́n gbà tí wọ́n máa fi délé, ọ̀tọ̀ ni nǹkan tí wọ́n bá, àtàwọn àtọmọ àtọmọ ọ̀dọ̀. Ṣé ẹ rí báyẹn? Kọ́lọ́hun kó gbà wá ni, kọ́lọ́hun kó gbà wá. Mo fẹ́ rọ àwọn agbófinró wa láti rí i wípé n tó ṣẹlẹ̀ yìí, kí wọ́n ṣèwádìí gidi. Elédùà ó sì fún wọn ṣe, ọwọ́ ò tó gbogbo àwọn amọ̀òkùnṣèkà yìí, torí pẹ̀lú àwọn ènìyàn báyìí kò yẹ kí wọ́n máa gbérú àwùjọ wa tán pa gbogbo ìdílé run. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ò ṣe kò yẹ kán gbénú àwùjọ rárá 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 ni. Elédùà á sì ràn wá lọ́wọ́. Ǹjẹ́ mo fẹ́ fi àkókò ìkí ẹ̀yin èèyàn wa, oníyán ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́ náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ọlálékan Ìgè. Gẹ́gẹ́ bí mo ti sọ fún yín tẹ́lẹ̀, bàbá wa sáré rìnrìn àjò kan pa ni, wọ́n sì tó dé. Ṣùgbọ́n mo fẹ́ kó yé yín wípé kò sí bẹ́ẹ̀ ṣe rọ́mọ ọba tẹ́ ẹ̀ ní rí dànsákì ń bẹ̀. Bó bá ṣe ń lọ láàmú fi tó yín létí. A sì tún kí wa pé nínú ọdún tuntun yìí, ẹ tún jẹ́ ìgbádùn àwọn ètò lóríṣiríṣi lórí amóhùnmáwòrán ìkànnì BGI TV. A kí yín wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, èmi á ṣe púpọ̀ rẹ̀ láyé. Ó dìgbà kan náà ná. Ẹ ṣeun.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.